Let this pastor tell us more about these people. And secondly, shebi these terrorists, they have family members.
Àṣé lóòótọ́ ni pé àwọn olùgbàlà kan ó dé lọ́jọ́ àjíǹde, wọ́n lọ bá Jésù, wọ́n ní ní orúkọ tìrẹ bàbá, alájú afọ́jú, ajókùú dìde, amú arọ lárayá. Ṣùgbọ́n o, Jésù yóò sọ fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi nílé, àṣírí ti tú, àṣírí mà ti tú. Àṣírí ìwo ló tú? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Wọ́n ti mú olùṣọ́ àgùntàn kan tó jẹ́ pé inú igbó ló fi ṣọ́ọ̀ṣì tiẹ̀ tebùgbé, iyún nílùú Ọ̀yọ́. Iṣẹ́ ìwo ló wá ń ṣe tọ́wọ́ fi bá a? Gbogbo ẹ̀ ní yànnàná fún yín. Àti pé bó làwọn iléeṣẹ́ ọlọ́pàá, bó ní wọ́n ṣe mú un. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o. A gbé fún wọn gbòòsà mẹ́ta, a gbé fún wọn. Ẹ ṣí àfídíò kó kanra lé kó karò káwọn ènìyàn ò mọ̀ pé n tí wọ́n ń pè ní ajínigbé kìí ṣe ẹ̀yà kan, kìí ṣe ẹ̀sìn kan ló bá wí. Gbogbo ohun tí wọ́n sọ pé Fúlàní ní ń jiyàn gbé, Fúlàní ní ń jiyàn gbé, irọ́ pátápátá ni o. Fúlàní ń jiyàn gbé, Yorùbá ń jiyàn gbé, Haúsá ń jiyàn gbé, bákan náà Yíbò náà tún ń jiyàn gbé. Eléyìí tí wọ́n sọ wípé àwọn ẹ̀sìn mùsùlùmí ló wà ń di ìjínigbé, irọ́ pátápátá ni gbogbo ẹ̀. Pásítọ̀ ni ẹ mú o. Kí ni pásítọ̀ náà ṣe? Gbogbo ẹ̀ ní yànnàná fún yín. Ẹ kọ́kọ́ gbọ́. Ẹ wo nǹkan bẹ mọ́ ń bọ̀ náà, ẹ má ì lọ ibì kankan.
Ẹ̀yin lẹ wà ń di ọ̀rọ̀ yìí, ẹ̀yin Christian lẹ wà ń di ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn tó wọ́n jí gbé lọ́yọ̀ọ́ State àti ní kínní. So ọdún náà àwa tiẹ̀ mọ̀ tẹ́tẹ́lẹ̀ wípé gbogbo àwọn Boko Haram bandits tó ń da ìlú wa lọ́ọ̀yà mọ̀ yìí pé kò ní í ṣe pẹ̀lú Islam, kò sí nǹkan tó kan Islam pẹ̀lú àwọn ajínigbé yẹn.
Níjẹta làwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ra alàgbà àjọ kan mú. Ṣé wàá rí n tó dá wàhálà alẹ́ ń bẹ̀ gan ni pé táwọn mùsùlùmí náà fi ń jáde pé ẹ mọ́ ṣàbòsí o, ẹ̀yin ìjọba, ẹ mọ́ ṣàbòsí, ẹ̀ ń tó bá ṣẹ̀, ẹ jẹ́ àmẹ́ ń tó bá ṣẹ̀. Ẹ jókòó dáadáa. Ṣé ẹ rí alàgbà àjọ yìí ní Oríire Local Government? Gbogbo yín náà lẹ mọ̀ pé wọ́n jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Oríire Local Government jẹ́. Wọ́n kó bí àwọn 30 something, wọ́n sì jí àwọn tíṣà bíi mẹ́sàn-án, wọ́n kó wọn mọ́. Wọ́n ti pa maths teacher àwọn èèyàn Mr Michael tí wọ́n dú lọ́rùn lọ́jọ́ sí. Mo mọ̀ pé ẹ gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, àá àjọ wà ní Nàìjíríà náà ni. Pásítọ̀ tí ẹ wá mú yìí ní Oríire Local Government, pásítọ̀ yìí ni òun ní agbódegbà fáwọn èèyàn láabi. Bó ló ṣe ń ṣiṣẹ́ agbódegbà? Ẹ jókòó dáadáa kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi. Ṣe rí ìbọn táwọn èèyàn yìí ń lò, òun ni wọ́n ló ń kó fún wọn gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ o, torí pé ìwádìí tí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má bá ibì kan mọ́ ń lọ o. Òní ń kó nǹkan ìjà fún wọn, onímọ̀ bí wọ́n ṣe ń wọlé, bí wọ́n ṣe ń jáde, ìgbà tó yẹ wọ́n wọlé, ìgbà tó yẹ wọ́n jáde, òní ń fún wọn ní gbogbo information náà gẹ́gẹ́ báwọn iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ. Bọ́wọ́ ṣe wá tẹ̀ ẹ́, ẹ mọ̀ bí wọ́n ṣe ń track àwọn oríṣiríṣi nǹkan táwọn iléeṣẹ́ ọlọ́pàá sáà ń wò pé kí ní í ṣẹlẹ̀, bó làwọn ènìyàn yìí. Wọ́n wá mú pásítọ̀ yìí, wọ́n mú àwọn èèyàn ẹ̀. Ẹ wá mọ̀ táwọn mùsùlùmí náà fi wá sọ pé wọ́n wá ní pé ṣe rí pásítọ̀ yìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọn ò wá tí ì fowókọ rẹ̀ síta, wọn ò sì tún fi ìjọ tí í ṣe, bóyá ìjọ Catholic ni o, bóyá ìjọ Baptist ni o, bóyá CAC ni o, oríṣiríṣi, wọn ò wá tí ì fi ìjọ tó ti wá, wọn ò tí ì fi síta. Oríṣiríṣi àwọn àáfàá tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ti dá méjì níkànnì ayélujára lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ìwé ìròyìn Arise tí wọ́n fi síkànnì ayélujára wọn pé lóòótọ́ làwọn Ọ̀yọ́, èèyàn police, àwọn aláàbò Ọ̀yọ́, wọ́n ti mú pásítọ̀ náà, ṣùgbọ́n wọn ò tí ì fowókọ pásítọ̀ náà síta, wọn ò sì tí ì fi ṣọ́ọ̀ṣì tí í ṣe, wọn ò sì tí ì dákọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀. Wọ́n nítorí pé bóyá láti lè dáàbò bo àwọn ẹbí rẹ̀. Ṣé ẹ mọ̀ yìí pé táwọn ènìyàn bá fi lè mọ̀ pé pásítọ̀ lágbájá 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 báyìí ló lọ́ ń kóbọn fáwọn bandits tí wọ́n fi wá jí àwọn èèyàn gbé nùlù, ẹ mọ̀ pé àwọn ẹbí onítọ̀hún náà, àwọn náà kí wọ́n mọ́ sàsùn pìyè nù. Ó ṣeéṣe kó jẹ́ pé torí ẹ̀ ni wọn ò fi sí sí. Ó sì tún ṣeéṣe kó jẹ́ pé Wọ́n wò pé torí àwọn ọmọ ìjọ rẹ̀ kó má lọ jẹ́ pé wọ́n lọ da chọ́ọ̀chì rẹ̀ rú ni wọn ò ti fi irú ìjọ àti pé ibo ni chọ́ọ̀chì ẹ̀ wà ni wọn ò fi ìkànnì ayélujára. Ọ̀rọ̀ náà ti wá dá méjì. Àwọn kan ní ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ó jẹ́ kí àwọn ọmọ irú pásítọ̀ tí í ṣe, torí a fẹ́ mọ̀ wọ́n láwọn fẹ́ mọ̀, àwọn sì fẹ́ mọ irú ìjọ tó ti wá. Àwọn kan tiẹ̀ tún sọ wípé irú alàgbà àjọ bẹ́ẹ̀, nítorí kí iléeṣẹ́ ọlọ́pàá ó ṣe ni pé gbogbo family ẹ̀ pátá kí wọ́n lọ kó wọn. Tí wọ́n bá ti wá kó wọn, káwọn náà lọ kó wọn sínú ibì kan. Tí wọ́n bá ti kó wọn sínú ibì kan, kí wọ́n wá bá pásítọ̀ náà sọ̀rọ̀ pé kó pe aago àwọn bandit yìí pé àwọn ọmọ tí wọ́n jí kó, wọ́n gbọ́dọ̀ kó wọn lẹ̀. Tí wọ́n bá ti kó wọn lẹ̀, àwọn náà ó fi ìyàwó, ọmọ àtàwọn ẹbí rẹ̀, àwọn náà ó fi lẹ̀. Àwọn kan tún sọ báwọn. Àwọn kan tiẹ̀ tún sọ wípé wọ́n ní ká tó bá ṣẹ̀ lọ́ba gé, pé pásítọ̀ sọ́sẹ̀ ni ẹ jẹ́ wọ́n dá sẹ̀ríà fún, pé kò sí ní sọ́kàn ẹbí rẹ̀, ó ṣeé ṣe kẹ́bí rẹ̀ ọmọ mọ̀ pé ó ń ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi nílé, mo mọ̀ pé ẹ mọ̀rọ̀ gbọ́, ẹ lọ́pọlọ. Ẹ̀yin náà adẹ̀tíjọ́ mọ tí ń ṣẹlẹ̀ lórí orí ọ̀rọ̀ Oríire Local Government, àwọn ọmọ tí wọ́n jí kó láti bí oṣù kan àbọ̀ nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mú pásítọ̀ yìí, kí ni èrò tiyín tẹ́yìn lérò pé ó ṣeé ṣe nígbèsẹ̀ káwọn iléeṣẹ́ ọlọ́pàá gbé? Ṣùgbọ́n o, ẹ má gbàgbé, ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé afurasí sì ni wọ́n pe alàgbà àjọ náà lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n bá tó fìdí ẹ̀ múlẹ̀, tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ó ṣẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn, ṣùgbọ́n báyìí wọ́n ní afurasí sì ni. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi nílé, tẹ́yìn náà ti gbọ́ bí ṣe ń lọ níkànnì ayélujára, torí pé ìròyìn náà ti tàn káàkiri o, torí pé pásítọ̀ náà káwọn èèyàn kàn rí pé kí wọ́n kàn fowókọ rẹ̀ síta ni, àti pé irú ọmọ ìjọ wo ni, ibo ni chọ́ọ̀chì rẹ̀ wà, wọ́n tó gbégbèsè. Kí lè ro tiyín lórí eléyìí? Sẹ́yìn lérò pé àti ẹlẹ́sìn mùsùlùmí àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn kẹta àbáláyé, sẹ́yìn ò lérò pé kọ́sẹ́ńtì ò lè máa ṣiṣẹ́ láabi inú gbogbo wọn? Àwọn èèyàn bí ó ṣe fi tì síbì kan pé àwọn báyìí báyìí ní í ṣe, tàbí ká sọ wípé àwọn Fúlàní ní ń jiyàn gbé. Kódà àwọn Fúlàní náà ti padà sí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ gan ni lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ pé sọ́tán àbí ọ̀tán, pé ara yín náà ní bandit ara yín, ṣe bí Yorùbá ní pásítọ̀ tí wọ́n mú tó ń kó nǹkan olóró fáwọn bandit. Ọ̀rọ̀ náà ti di tú atayanyan níkànnì ayélujára. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò kó kára lé kó kára oko, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì tún ń ṣèwádìí lọ láti lè jẹ́ pé àwọn ò rí àwọn ọmọ náà gbà, láti lè jẹ́ pé kí wọ́n mọ ìgbésẹ̀ tó kàn. Ẹ share fídíò, kẹ́ subscribe.